Ìdí tí mo fi yin bàbá, èmi nìkan ló yẹ. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa olúwa, ọba títí láyé, kò lè yí padà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀.
Máa jẹ́ ní 5 minutes. Orí ti tó báyìí.
Kò bẹ́ẹ̀.
Ah, Délé Momodu náà ti sọ̀rọ̀. Ah, ó fọgbà yẹn ga, ṣùgbọ́n kó tóó di pé mò ń tún sọ wá ní kọ̀kọ́ play fídíò tó ṣẹlẹ̀ lánàá yìí láàrin gómìnà Adeleke àti Olúrẹ̀mí Tinubu, ẹni tó jẹ́ aya president wa. Ẹ gbọ́ gbogbo ohun náà clearly. Ṣé gbogbo fídíò tá a ti ń wò online, gbogbo ẹ̀ ò fi bẹ́ẹ̀ clear, àgbọn táwọn méjèèjì ń sọ. Ń play gbogbo full fídíò fún yín, ẹ kọ́kọ́ wò. Tẹ́ ẹ bá ti wá wò ó tán, ń wàá mú n tí Délé Momodu tó náà sọ nípa tó ṣẹlẹ̀. Ah, Délé Momodu sọ òkú ọ̀rọ̀ sí Olúrẹ̀mí Tinubu, ṣùgbọ́n kó tó di pé ń sọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọn ẹgbẹ́ bá tẹ subscribe button sórí YouTube channel wa yìí, ikú ayé ikú ọmọ kankan mọ̀ òní wọlé tọ̀ wá. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ fún fídíò n tó ṣẹlẹ̀ láàrin gómìnà Adeleke àti Olúrẹ̀mí Tinubu. Ó yá, mò ń bọ̀.
Bàbá, èmi nìkan ló yẹ. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa olúwa, ọba títí láyé, kò lè yí padà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀.
Máa jẹ́ ní 5 minutes. Orí ti tó báyìí.
Kò bẹ́ẹ̀. Títí ayé. Ṣé kí má ṣe protocol?
Ó yẹ bẹ̀rẹ̀ sí í ṣe ó ti Àmà ni mo jẹ́.
Ok. Mo mọ.
Ó yẹ
Aha, mo lérò pé ẹ ti wo ohun tó ṣẹlẹ̀ bí gómìnà ṣe ń kọrin lọ ní aya rẹ̀ wá bá pé ǹjẹ́ lẹ́ẹ̀ ní speech tẹ́ fẹ́ kà? Ó lóun ní. Ó ní ó yá. Bó tún ṣe fẹ́ lọ jókòó tó fẹ́ parí ohun tó ń kọ́ lọ, ó tún padà, ó tún wá sọ fún un pé àníkẹ́ kàńtẹ́kà sásásá. Nǹkan ń bẹ lábẹ́ ọ̀rọ̀ o. Ṣùgbọ́n kí ni Délé Momodu sọ? Délé Momodu sọkò ọ̀rọ̀, ó sọ áyànnànẹ́ ní tó sọ gbogbo ẹ̀ ní sọ fún yín. Ó ní irú ẹ̀ ti ṣẹlẹ̀ sóun náà rí nígbà tí òun lọ síbi òkú kan pẹ̀lú eyín ìyá Olúrẹ̀mí Tinubu. Ó ní bó ṣe address òun, ó ní, "Ìwọ bọ̀bọ̀ yìí, ṣó o máa campaign fọkọ mi?" Ah, ó ló dùn òun jọjọ. Ó wá ní pé ó sọ̀rọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ mú níbi tó sọ. Ó ní pé kò yẹ kí ìyàwó Tinubu, torí pé tá a bá ní ká wò lọ́wọ́, gómìnà Adeleke elected governor ni, ṣùgbọ́n tá a bá ní ká wo ìyàwó ààrẹ, kò dé ọ́fíìsì kankan mú tá a lè sọ pé ipò òṣèlú tó wà nínú ọ́fíìsì, kò dé ọ́fíìsì. Ó ní pé irú right wo ló wá ní gẹ́gẹ́ bí ìyàwó president tó lè máa fi bá eyín elected governor sọ̀rọ̀, tó sì jẹ́ pé ó tún wá sọ nǹkan kan. Ó ní pé irú ohun tó ṣe yìí, ǹjẹ́ ló lè bá governor kankan dán wò nílùú Òkè Ọya, èèyàn nílùú North? Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ àwọn bèrèǹbè bèrèǹbè. Ó ní ṣó lè bá wọn dán wò? Ẹ gbọ́, ẹ ló lè dán wò? Wò bí èèyàn. Ó wá tún sọ, kò tún dúró síbẹ̀ o. Ó tún sọ, ó léléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ní kò bójúmu rárá. Ó ní kò bójúmu. Ó ní a lot of people ló ti ń sọ èrò tiwọn. Ó ní ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ó ní kì í ṣe nǹkan tí ó bójúmu. Ó tún wá sọ nǹkan kan. Ó ní pé kí ló dé tí ó jẹ́ yí pé family Tinubu, wọ́n ń wora wọn bí ìgbà pé àwọn làwọn ní Nàìjíríà àti tó wà nínú ẹ̀. Tẹ́ ẹ bá sì ní ká wò lóòótọ́, ẹ rí i pé ọmọ Tinubu, eyín Ṣèyí Tinubu, ó ń jẹ fàájì tiẹ̀, ó ń dọ́là, ó ń ṣe yìnkìnkìn níbi ibi tó ń wà. Bákan náà, ẹ tún wo ohun tí ìyàwó ààrẹ dánwò. Délé Momodu sọ̀rọ̀, ó ní pé ẹ gbọ́ point tó sọ, kẹ́yìn náà wá react èyí sí comment section. Ó ní pé àkọ́kọ́ n tó ṣe pé kò bójúmu látàrí pé elected governor ní Adémọ́lá Adélékè. Bákan náà, ìyàwó president wa kò sì sí ní kíni o, kò sí lórí àga kankan tá a lè sọ pé bóyá a dìbò yàn. Ẹ̀gbọ́n tó bá yẹ pé ńgbà tó wà senator, a lè máa sọ pé bóyá toró jẹ́ senator ni. Ó ní ìkànnì yẹn.
Ó lẹ́lẹ́ẹ̀kejì ní pé ó tún sọ nǹkan kan mọ́. Ó ní pé kò yẹ ká máa bárù wà báwọn lọ́wọ́ ẹni tó jẹ́ pásítọ̀ Redeem. Òkú ọ̀rọ̀ ńlá ni. Ṣé ẹ mọ̀ pé ìyàwó Tinubu ògbóǹtarìgì kan ni ní Redeemed Christian Church of God tó jẹ́ pásítọ̀ ni? Ó ní sóun ló wá yẹ kó máa dárú nǹkan báwọn wò ní public. Ó tún wá sọ, ẹ mọ̀ pé ó ti di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní pé ǹjẹ́ ló lè dánrú ẹ̀ wò ní Òkè Ọya, bóyá gómìnà Kánò, bóyá gómìnà Zamfara, bóyá gómìnà Maiduguri, ǹjẹ́ ló lè bá kankan nù wọn dán wò? Ọmọ dàn tán. Ẹ gbọ́, ẹ̀yin yẹn wa. Ó tún wá sọ, ó ní pé èmi ò mọ̀dí tí wọ́n fi ríra wọn gẹ́gẹ́ bíi pé àwọn làwọn ní Nàìjíríà. Ó wá sọ nǹkan kan. N tó sọ yìí ló bomi tútù sí mi lọ́kàn. Kí ló sọ gangan? Ibi eléyìí tó sọ yìí ló yẹ káwọn ọmọ Nàìjíríà ká fi ronú. Ó lóun ò blame Olúrẹ̀mí Tinubu, ó láwọn tó ń blame làwọn ọmọ Nàìjíríà. Kí wàá nídìí tó fi lóun blame ọmọ Nàìjíríà? Ó ní pé wọ́n yajú lẹ̀ gàdàgbọ̀n gàdàgbọ̀n báyìí, wọ́n rí ojú ń bẹ̀, wọ́n sì lọ mú àìrójú. Ó ní kò yà mí lẹ́nu torí pé òun ti mọ̀ pé ó yẹ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀, pé wọ́n sì jẹ́ kí wọ́n kó àwọn papọ̀ mọ́ra débi wípé wọ́n wá yan President Bola Ahmed Tinubu gẹ́gẹ́ bí adarí tó jẹ́ èèyàn president Nàìjíríà. Ó sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ jẹ́ a jọ wò pẹ̀lú n tá a wò, pẹ̀lú clip tá a wò tí Olúrẹ̀mí Tinubu, èyí aya president wa, tó lọ bá gómìnà níbi tó ti ń kọrin. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé gómìnà wa olórin àtoníjó ni, tí àwọn ènìyàn ká sọ pé torí ẹ̀ gan-an ni wọ́n fi dìbò fún un, ṣùgbọ́n wá tún lọ bá. Ṣùgbọ́n èrò tèmi ni pé ó ṣeé ṣe ó jẹ́ pé PDP ni gómìnà ló fi wọlé, APC ní ìyún aya ààrẹ. Ó ṣeé ṣe kó máa fẹ́ dínà wípé bóyá yóò tún fi avenue yẹn campaign fún ìyún ipò gómìnà 2027 tí wọ́n ó dì lọ́sùn. Torí èrò tèmi nu o, torí èmi ò mọ ohun tó fẹ́ jọ pa wọ́n pọ̀. Tápé President Tinubu ló ṣe bẹ́ẹ̀, á sọ wípé elected elected, pé ọ̀gá rẹ̀ ni. Ṣùgbọ́n aya ààrẹ tí ò sì sí ní ipò kankan, kò fẹ́ẹ̀ bá èmi náà ò yìn bá lọ. Ẹ̀yin olólùfẹ́ wa, kí ni èrò tiyín lórí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ má gbàgbé, ẹ drop comment, ẹ share fídíò, ẹ wá má gbàgbé, ẹ subscribe èyàn sórí YouTube channel wa. Bá a ṣe ń lọ là ń tẹ̀lé ní tí èyàn Délé Mọ̀mọ́dù tó ń sọnù. Ẹ jẹ́ á máa wò bóyá ní táwọn ọmọ Yorùbá yóò sọ lórí nǹkan tó ṣẹlẹ̀.